Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ọ̀rọ̀ lórí ìgbàgbọ́ àti ìṣe. Kí là ń pè ní ìgbàgbọ́? Kí là ń pè ní ìṣe? Ọlọ́gbọ́n nìkan ni mo fẹ́ kó tẹ́tí kó máa gbọ́ ọ̀rọ̀ mi, tí ọ̀rọ̀ mi lè yé, tó lè digest ẹ̀, tó lè grind ẹ̀, tó máa jẹ́ kó sink nínú ọpọlọ ẹ̀ nìkan ni kó máa gbọ́ ọ̀rọ̀ mi. Nǹkan tí à ń pè ní àṣà, ìṣe àti ìgbàgbọ́ ni pé tí ẹ̀dá ènìyàn bá wà nílé ayé yìí, tí wọ́n bá ti mọ nǹkan kan mọ́ ẹ jù, ó ti di ìṣe ẹ, ó ti di ìgbàgbọ́ àwọn èèyàn. Okay, kí n lè sọ, ọlọ́gbọ́n o, olóye o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Tí o bá ní ọ̀rẹ́, ẹ̀gbọ́n, àbúrò, ìyàwó, gbogbo tó jẹ́ ojúlùmọ̀, tí o bá ti mọ̀ wípé tẹ́ni bá ti dé, tó bá ti rí ọtí, kò sí àṣírí tí kò lè sọ. Ó ti di àṣà tiẹ̀, ìṣe tiẹ̀, ó ti di ìgbàgbọ́ tiẹ̀. Tí irú ẹni yẹn bá dé, tó bá fẹ́ lọ lẹ́nu, tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, o ní láti ra nǹkan tí ó fẹ́ràn fún un, o ní láti ṣe nǹkan tó fẹ́ràn fún un láti fi gbọ́ tẹnu ẹ̀. Ta ló ń gbọ́rọ̀ mi o? Ọlọ́gbọ́n o. Ó torí ìgbàgbọ́ tiẹ̀ ni pé wàá tún máa sọ ní pé à, ṣé Rasheed tó bá ti dé, ó ti yẹ, ìwọ kọ̀ wá bí i Goldberg méjì fún un, tó bá tún wá fẹ́ pákú, kó ra bí i ikọ́ ọbì fún un. Wàá rí pé nǹkan tóun àti ìyàwó ẹ̀ jọ ṣe lálẹ́ àná, ìrọ̀rọ̀ tó sọ fún ọ, àṣírí tó sọ fún ọ máa sọ fún ẹ. Ìgbàgbọ́ ẹ̀ nìyẹn tó dẹ̀ dé lóòótọ́ náà, tó dẹ̀ wùwà yẹn. Orí tí nǹkan kan mú sọ fún àwọn èèyàn pé if something happen to you suddenly, something doesn't happen to person suddenly, o ní láti máa rí fìrìfìrì. Ẹ má jẹ́ kí n yà síbẹ̀. Ojú ọ̀nà báyìí lálákè sọ. Tí o bá ti wà, tí àwọn èèyàn bá ti lè rí ẹ read, tó sì lè rí ẹ monitor, tó sì lè rí ẹ read pé nǹkan báyìí ló lè ṣe tó dẹ̀ ṣe kọ́ yẹn, kíní yẹn ti di ìṣe ẹ, ó ti di ìgbàgbọ́ tí àwọn tó ní pé, ah, kí ló ṣe bọ̀bọ̀ tó ń bọ̀ yìí? Ah, irọ́, kò dé fìlà léni, kò wá ago sọ́wọ́ léni. Wọ́n ti mọ̀ pé ìjọ́ tó bá ti ṣe nǹkan báyìí, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe. Nǹkan tó bá, so ó ti di doing tiẹ̀, ó ti di ìgbàgbọ́ tiwọn. So okay, example, fóònù tẹ́ ń wò yìí téèyàn mú dání, tí through post, through social media yìí, ayé dẹ̀ á máa wo, kọ́ máa wo bó ṣe ń rìn, ayé máa máa wo bó ṣe ń rìn, àwọn máa monitor ẹ̀ through nǹkan tó ń pè ní ayélujára tá à ń lò yìí. Àwọn ẹnìkan wà, on my way to Lagos, about to sleep, about to go into the toilet, meeting my friend soon, my mommy is doing birthday tomorrow. Nǹkan yẹn, àwọn ẹnìkan wà, ẹ ti ẹ̀ mọ̀, wọ́n ń pè wọ́n ní ghost viewer. Ó ti wà ní contact over 10 years. Ọ̀rẹ́ ẹ ní lóòótọ́ o, ẹ ti mọ ayé lóòótọ́ o, ẹ jọ wà ládùúgbò. Through bó ṣe ń post through social media ayélujára ẹ, ó ti síìmù bọ̀ ẹ́ lára, ó ti mọ àṣì ẹ, ó ti mọ àṣà ẹ pé bọ̀bọ̀ tó máa ń post àwọn kinní yìí. Ẹnìkan wà lè pé ó wù láti share thought ẹ pẹ̀lú ẹ, but through bó ṣe read life ẹ, kò lè share pẹ̀lú ẹ tó wípé ó mọ̀ pé ẹnu ẹ ò bò. Àwọn ẹnìkan wà, wọn ò fi ṣèkà o, wọ́n lù sọ, wọn lè bù ẹ́ láṣìírí. Tó bá dẹ̀ ọjọ́ tó bá máa tú àṣírí ẹ, ọ máa tú àṣírí ẹ bí ẹ̀fẹ̀. Ìwọ máa wọ̀ pé, ah, nǹkan tó ń dùn mí lọ́kàn, àṣírí mi ni ò ń tú síta yìí. Báwo ni á dẹ̀ máa wò ó, ṣé Rasheed wá jára lé ni? Ṣé Taofik wá jára lé ni? Ṣé Bálíkì wá jára lé ni? Á dẹ̀ máa sọ àṣírí tó ń dùn ẹ́. Mo ní ẹnìkan, okay, example, àwọn kìnìún lóòótọ́ ẹ máa wò pé kò mean, ẹ máa wò pé kò mean, but ó mean. Okay, ìwọ àti ọ̀rẹ́ ẹ tẹjọ lọ sí primary school, secondary school, ọ̀rẹ́ ẹ ti marry, Ó ti ń bímọ, àwọn ọmọ ẹ̀ ti ń dàgbà, ó ti ń gbọ́ wá wa lọ́lé. Wọ́n á sọ fọ́mọ ẹ̀ pé ṣé daddy yín ti sẹ́fà sọ fún yín pé ó jí biro teacher àbó jí bọ́ọ̀lù teacher, ó wá mú l'assembly? Ó dẹ̀ ń sọ fọ́mọ ẹ̀ wá ní fi ń ṣẹ̀fẹ̀. Lóòótọ́ o, bí ojú tí etí tẹ̀ ń wo iná, Yorùbá ní etí tó bá gbọ́ àlọ́ kọ́ ló máa gbọ́ àbọ̀. Ọgọ́ kéré bí ó bá ti lé kọ́ máa dín. Àwọn ọmọ tàdé ń bí sí kọ̀ǹpútà tó bá yẹ sọ báyìí, ọmọ akọ́ pé ìwà dẹ̀ máa wò pé à, kí ni bọ̀bọ́ yìí ń sọ yìí lójú ọmọ mi, lójú ìyàwó mi, lójú òun á dẹ̀ máa sí bí ẹ̀fẹ̀. Mò ń sọ fún àwọn èèyàn, mo sì máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu yìí. Ọ̀rọ̀ yìí lẹ́nu míì sọ tó fi débi oríire báyìí, ọ̀rọ̀ yìí dẹ̀ lẹ́nu sọ tó fi wà lẹ́wọ̀ báyìí, ẹ̀rọ yìí lẹ́nu míì sọ tó fi di ẹni tí ilẹ̀ ga jùlọ lé ní yòó. Àwọn ẹnìkan máa ń sọ fún mi pé tó bá fi lè sọ̀rọ̀ tó ju ẹnu ọlọ́bẹ̀, ilẹ̀ máa ga jù ẹ lọ. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Tó bá dẹ̀ sọ lóòótọ́ náà, ilẹ̀ máa ga jù ẹ lọ náà lóòótọ́. Torí ẹni tí mọ́tò gbá kọ́ ló máa dúró mú nọ́mbà. Wọ́n ní wọ́n ṣoògùn àìkú fún ẹ, oní kò jẹ́ ṣó tí ìkú náà ni. Ọlọ́gbọ́n o, olóye o, wọ́n ṣe oògùn àìkú fún ẹ, òyì tí kú, wà lóògùn náà ò jẹ́. Báwo ni ò ṣe jẹ́? Ọlọ́gbọ́n, olóye, ẹ máa tẹ̀lé mi ká lọ. So orí àwọn nǹkan kan wà jẹ́ pé tí òògùn ṣe ń ṣe yẹn, kó máa sọ pé à, èmi mo lọ́mọ yìí, tó bá dé nǹkan báyìí ló máa ṣe, tó bá dé nǹkan báyìí ló máa ṣe. Ó dẹ̀ ti sọ, ọmọ yẹn dẹ̀ dé lóòótọ́ náà, ó dẹ̀ ṣe nǹkan tó sọ yẹn. Ó ti mọ̀ ọ́ ní ìwọ ló bí ẹjọ́ ń wà ní. Yorùbá ní mọ̀wà fúníwà ló ń jẹ́ ọ̀rẹ́ dọ̀rẹ́. Ta ló bọ̀? Mọ̀wà fúníwà ló ń jẹ́ ọ̀rẹ́ dọ̀rẹ́. Má sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ náà, ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ń pè ní ọ̀rẹ́. Ẹlòmíì kan àwọn pé ah, it's my friend. Tó bá rí wèrè, it's my friend. Tó bá rí lè, it's my friend. Ọ̀rẹ́ mi, kí lọ̀rẹ́? Èmi ò ní ọ̀rẹ́. Ta lọ̀rẹ́ mi? Bàbá mi lọ̀rẹ́ mi, ìyá mi lọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi lọ̀rẹ́ mi, àbúrò mi lọ̀rẹ́ mi, ìyàwó mi lọ̀rẹ́ mi, ọmọ mi lọ̀rẹ́ mi, ẹ̀jẹ̀ mi tún wá lọ̀rẹ́ mi. Yes, kò kí ń ṣe ẹ̀jẹ̀ by birth o, ẹ̀jẹ̀ mi tún lọ̀rẹ́ mi. Ó máa kẹnu gan, but kò pa ní sọ́tàn bíbá yìí. Ó ti yé. Ẹ ṣáà jọ, ìwọ tó ó bá yẹ pé this is the first time tó ń bá fídíò mi pàdé, try láti lọ sí YouTube channel mi, Ọbányẹ̀wò. Mo ti sọ̀rọ̀ nípa many things gan, but nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé ìṣe àti ìgbàgbọ́, which is faith and doing. Doing lè máa pè, which is ìṣe, our doing. Ẹlòmíì wà lẹ pé o lè guess life ẹ̀ fún, o dẹ̀ máa guess ẹ̀ right, ó máa dàbí pé òun lo magic. No, ẹlòmíì máa guess life ẹ̀ fún ẹ through nǹkan tó ti sáré master, tó ti sáré believe nípa ẹ̀, tó ti sáré nípa ẹ̀. Àwọn ẹnìkan wà tó sọ pé kí ló dé tí àwọn èèyàn máa fi sọ pé wọ́n fi orógbó, wọ́n fi kinní kan bọ Ṣàngó, wọ́n fi kinní kan bọ Ọya. Kò kí ń ṣe pé kinní yẹn Ọya àti Ṣàngó ń jẹ́ lóòótọ́. Ìṣe wọn àti doing wọn ló jẹ́ ló di belief lórí àwọn èèyàn pé à, wọ́n ní kí ló máa ń pè náà, ṣé Ṣàngó ni àbí Ṣàngó ni àbí Ṣàngó náà ni, ẹmu àtàwọn kankan ló máa fi ń bọ, kinní kan kinní kan ló máa fi ń bọ. No, I'm not talking about any religion here. I'm just trying to expatiate àwọn kan tó lè yé yín. So tí wọ́n bá sọ fún ẹ pé wọ́n fi kinní kan bọ kinní kan, wọ́n fi kinní kan, ìwọ náà lè di nǹkan tó ń bọ̀. Ta ló mọ̀? Ok, ní ayé ìwáṣẹ̀, ẹ máa dé inú yàrá kan tó bí pálọ̀ báyìí, ó máa ní àga kan tó máa yàn sọ́tọ̀. Àga yẹn máa ní àga daddy ni, anybody ò lè jókòó síbẹ̀, àga bàbá nìyẹn. Ta ló mọ̀? Àwọn ilé yẹn sì wà dì sí. Tẹ bá sì jẹ́ àwọn ilé kan tí ẹ kọ́ máa ní pálọ̀, ẹ máa ní à lọ jókòó sí pálọ̀, ó ní àga kan bẹ̀, àga bàbá ni. Tí bàbá ò bá tí kú, tí bàbá sì wà láyé, kí bàbá má sí lẹ́kọ̀ọ́, kó má sí lẹ́nu yẹn, kí anybody ní jókòó sórí àga yẹn títí kan àwọn ọmọ tó pé tó bá jókòó sórí àga yẹn, àwọn àgbàlagbà tó lọ́jọ́ ò àga mi, àga bàbá ló jókòó lé. Yes, torí ìgbàgbọ́ wọn ni pé ipò àgbà là ń bá gbà. Nísìnyí kò sí bẹ́ẹ̀ mọ́. Ìwà àtàgbàlagbà máa jọ lọ party, ẹ máa duṣẹ́ àmọ́ra yín lọ́wọ́, ẹ máa dé pìkan ọmọ ẹ̀, ọmọ kékeré máa jókòó, àgbàlagbà máa fi àgbára dúró báyìí. Ẹ máa lò pé àṣìbí mi ọkọ dé ìṣe kílẹ̀ máa pè is equal right now, ẹ̀tọ́ tí mo ní mo no, ẹ̀ jẹ́ lẹ́tọ̀ọ́ kan náà.
Ṣé ah, ó dà pé mo ti ń yà, ẹ má jẹ, mo ti ń yà, mo ti ń yà, mo ti ń yà. Yes, like through your doing, àwọn èèyàn máa rí ìdí ẹ̀, ó máa di religion wọn. Ọlọ́gbọ́n olóye o, kí ni kò, because àwọn olè bí wọn pé ta ni, ta ni ṣé kí nílẹ̀ ń sọ, jẹ́ kó dé sí wàá pé tí bára kúlíkúlí méjì fún, ó máa sọ nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Ẹ̀ẹ́n, ó yá, wàá ṣe ọmọ àti kọ́kọ́ kí ẹ o, wàá ṣe Bàṣírù, wàá ṣe amọ́ta wá jàre. Ọmọ pizza tá a máa lọ ń jẹ ní kíní yẹn, a máa lọ jẹ pizza lé ní nígbọ́ ìwà àti Bàṣírá kí lẹ́jọ́ ṣe lánàá? Ìwọ ló tún bẹ̀rẹ̀ nìyẹn, ṣé o máa pizza fún mi lóòótọ́? Àmàlà ṣó o gbọ́ ni Bàṣírá ó sọ pé kìnnìkan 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 kìnnìkan, ó dẹ̀ máa sọ lóòótọ́, torí ẹ ti mọ̀ pé problem ayé yìí pizza, problem ayé yìí shawarma, problem ayé yìí ẹ ọtí, problem ayé ẹlòmíì wà ní pé tó bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, tó bá fẹ́ gbowó lọ́wọ́ àwọn ẹlòmíì, kò lọ wá obìnrin, kó make up fún wèrè, kó make up fún baby. Àwọn ìgbà pé tó bá fẹ́ gbowó lọ́wọ́ lágbájá, ó lè kó wá fine girl, kó gbé lọ, kó náà ló mú wá fún, kó wá torí fine girl kó tó pé ó fẹ́ mọ́tò, ó máa fún ẹ mọ́tò. Wọ́n ti mọ̀ ẹ́, kó dẹ̀ wọ̀n dẹ̀ pé ó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Why can't you just pretend not to be real for once? Yes, try as much as you don't let someone, whenever you let people read you, ó máa easy fún wọn. Tó bá jẹ́ kí, sorry pé mo sọ òyìnbó, but àwọn nǹkan wà ní pé nǹkan tó lè fi yé wọn ni pé tó bá jẹ́ kí àwọn èèyàn mú ẹ̀, kọ́ mọ ìṣesí ẹ tó rọ̀, like tó tètè mọ ìṣesí ẹ, wọ́n máa ti torí wọ́n máa ìṣesí ẹ yẹn, wọ́n máa ti wo ìṣesí ẹ yẹn, wọ́n máa fi mọ ibi tó weak sí. Ẹlòmíì kò wẹjú, ẹlòmíì kò ṣe pé ó ń lògùn, but tí nǹkan tó mú ẹ mọ́, ó yá ẹlòmíì pé ẹbí lọ Fatai láàárọ̀ yìí nínú kó jẹ́ pé búrẹ́dì àtẹ̀wà àbẹ́bà ló jẹ́ kó lé ẹ lọ bí wọ́n dẹ̀ máa dìbò wọn ní ìkànnì méjèèjì ló dẹ̀ jẹ́ lóòótọ́, torí wọ́n ti mọ̀ ẹ́. Kó ṣe pé ó wẹjú, kó ṣe pé ó lògùn, wọ́n mọ̀ pé o kì í ṣe ibi kínú ẹ le, kínú ẹ le ló máa ń ṣe ẹ́. Ó lẹ́nìkan jẹ́ pé àjọ wà jẹ́ pé máa rò pé ẹnì yìí láàárọ̀ ìgbà ó ṣùrọ̀ bóyá bíi iṣu àtẹyin àbí custard ló máa mú. Tẹ́ bá dẹ̀ bí nǹkan tó mú láàárọ̀ yìí nìyẹn, because within the time báwo lè torí ẹ̀rí máa ń dùn àwọn ẹlòmíì pé ẹlòmíì ò mọ ìjọ birthday ọmọ ẹ̀, ẹlòmíì ò mọ ìjọ birthday ìyàwó ẹ̀, ẹlòmíì ò mọ ìjọ birthday bàdá díẹ̀. Tọ́lá yà sọ mi, mo gbàgbé. Kí ni nǹkan tó ń forí ara ẹ̀ rò? Kí la wá ṣe láyé yìí? Àwọn ẹlòmíì ò mọ nǹkan tá a wá ṣe láyé o, màá sọ, but ìwọ náà kọ́ pé anybody tó bá ti admit pé èèyàn ẹni má báwo máa sọ náà ṣáà tó máa understand. Ó dàbí kí n sọ fún yàn pé ọmọ, tó bá di ọ̀la, wàá pàdé mi níbi kan láago 9. Mo dẹ̀ pẹ́ lọ́rẹ́ mi, mo dẹ̀ pẹ́ lẹ́gbọ́n mi, mo dẹ̀ pẹ́ láàbúrò mi, mo dẹ̀ pẹ́ dádì mi, mo dẹ̀ pẹ́ ní ìyàwó mi, mo dẹ̀ ní kó pàdé mi níbi kan láago 9. Wá débẹ̀, ò bá mi, òde ò bá mi, wá débẹ̀ kí n wá ní à wá ń bèèrè lọ́wọ́ mi pé àkílódé wa, o má bínú, mo ti gbàgbé ni. Ah, ó gbàgbé mi, ó sound so insultive, ó sound so rude. Ó gbàgbé mi, ah, definitely o kà mí kún nìyẹn now. I'm not that important. O ṣe máa ní o gbàgbé. Ah, àwọn nìkan wà ní ọlọ́gbọ́n o, olóye o, nípa ìṣesí ẹ, ayé máa tètè rí ìdí ẹ, ó máa tètè mú ẹ, ó máa di gbàgbọ́ sí àwọn èèyàn lọ́kàn. Yes, ó máa di gbàgbọ́ sí wọn lọ́kàn, ó máa di ìgbàgbọ́ sí wọn lọ́kàn. It's true, true. Bó ṣe ń ṣe wàhálà ẹlòmíì báyìí sí yìí, oh my God, ayé ayélujára yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká control kíní yìí. Ẹlòmíì máa sọ pé my husband, àní ẹlòmíì sọ àfíà ẹ̀sí ẹ̀ lórí ayélujára yìí, ó dẹ̀ kọ́ mi phone. My husband is coming from work, he bought two egg, two egg, we are eating egg this night. Tomorrow I'm going to market, I will buy this. Ọkọ náà wá sọ pé I'm buying chocolate for my wife. Like, kí ló dé báyìí tó wọ lọ́hùn ayélujára?